Lẹ́yìn tí Adeleke wọlé ìdìbò gómìnà, èyí lohun tí Davido àti Arẹ́gbẹ́ṣọlá ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Láti ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 16 oṣù kẹjọ ọdún 2026 yìí tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nẹ́tọ̀ Adémọlá Adeleke ti jáwé olúborí nínú ìdìbò tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 15 oṣù yìí nílé ìjọba ti ń gbàlejò omilẹ̀ngbẹ̀ èrò. Bẹ́ẹ̀ làwọn tí kò ráàyè rìnrìn-àjò ń ránṣẹ́ ìkíní kú oríire sí i. Pé ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, wà lára àwọn tó kọ́kọ́ lọ́ọ́ bá Adeleke dáwọ̀ọ́ ìdùnnú kò ṣe ọ̀pọ̀ èèyàn ní kàyééfì, nítorí ọmọ ẹgbẹ́ òṣèlú PDP jọ ni wọ́n tẹ́lẹ̀ rí. Tí àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n lọ́ọ́ jó pàdé rẹ̀ ló ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu. Nítorí bí àwọn òṣìṣẹ́ ṣe jẹ́ ẹgbẹ́ tí kì í fara mọ́ ẹgbẹ́ òṣèlú kan tó jẹ́ bí wọ́n bá fẹ́ràn ẹgbẹ́ òṣèlú kan, wọn kì í gbè lẹ́yìn ẹgbẹ́ kankan rárá. Ṣùgbọ́n àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun fi han gbogbo ayé pé Adeleke ní púpọ̀ nínú àwọn dìbò fún, wọn kò sì pa ìdùnnú wọn mọ́ra nígbà tí wọ́n ń kọrin tí wọ́n ń jó lásìkò tí wọ́n lọ́ọ́ bá a yọ̀ pé ó wọlé ìdìbò fún sáà kejì ní ilé ìjọba. Aláròye tuntun gbọ́ pé àrà ọ̀tọ̀ ní gbajúmọ̀ olórin nni David Adeleke tí ó jẹ́ ọmọ ẹ̀gbọ́n gómìnà náà fi ìdùnnú rẹ̀ hàn sáwọn olùdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní fún bí àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe dìbò yan ẹ̀gbọ́n òun sípò gómìnà fún sáà kejì, òun náà yóò jọ àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ náà lójú. Láti fi ẹ̀mí ìmoore hàn, Davido ṣèlérí pé òun yóò kọ́ pápá ìṣeré kan fún ìdàgbàsókè eré ìdárayá ní ìpínlẹ̀ náà. Lára irúfẹ́ àwọn ààyè eré ìdárayá tí yóò wà níbẹ̀ ní bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, tébù tẹníìsì, bọ́ọ̀lù aláfọwọ́gbá, adágún omi tí wọ́n ń pè ní swimming pool tí àwọn èèyàn ti lè lúwẹ̀ẹ́ àti ààyè tí wọ́n ti lè máa ṣeré ìdárayá lórí ọ̀dàn àti gbàgede àríyá níbi tí àwọn olórin ìgbàlódé yóò ti máa kọrin tí yóò sì máa kan ìlù sí ìbàdí àwọn aláfẹ́ gbogbo. Ó ní ìdí tí òun ṣe pinnu láti ṣe èyí ni láti fẹ̀mí ìmoore hàn sí àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun fún bí wọ́n ṣe dìbò fún ẹ̀gbọ́n òun. Gẹ́gẹ́ bó ṣe sọ, ẹ̀gbọ́n mi ti di àwòkọ́ṣe rere fún gbogbo olóṣèlú Nàìjíríà báyìí pẹ̀lú gbogbo ìlàkàkà àwọn ẹgbẹ́ òṣèlú alátakò, síbẹ̀síbẹ̀ ẹ̀gbọ́n mi ló tún wọlé. Ìyẹn ni pé tí èèyàn bá ṣe dáadáa nípò, gbogbo ìgbà tó bá ń gbé àpótí ìbò làwọn aráàlú yóò máa dìbò fún un. Davido tó jẹ́ alága ìgbìmọ̀ ìkówójọ fún ètò eré ìdárayá ní ìpínlẹ̀ Ọ̀ṣun wàá gba gbogbo olóṣèlú Nàìjíríà níyànjú láti fi ìdàgbàsókè ìlú àti ìfẹ́ àwọn tí wọ́n ń ṣe ìjọba lé lórí sọ́kàn, nítorí àwọn aráàlú kì í ṣe aláìmoore èèyàn, àwọn pàápàá máa ń fẹ̀mí ìmoore hàn sí ìjọba tó bá ṣe dáadáa. Ṣáájú ni gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ti kí gómìnà náà kú oríire tó sì gbà á nímọ̀ràn láti fa gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò mọ́ra, nítorí gbogbo ará ìpínlẹ̀ Ọ̀ṣun ló fẹ́ẹ́ ṣèjọba lé lórí, kì í ṣe ẹgbẹ́ Accord nìkan.